Ọwọ́ agbára tó fi gbé Babalọ́lá ró. Ọwọ́ agbára tó fi dé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakùn ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ Ọwọ́ Agbára Rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, StarTimes channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ Agbára Rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.
Ǹjẹ́ ni ó kọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ló fi ń kí gbogbo èèyàn káàbọ̀ sí orí ètò tòní, ètò yín, ètò wa, ètò gbogbo aráàlú, ètò Ọwọ́ Agbára Rẹ̀. Bẹ́ẹ̀ ni tó wà nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú tó lè gbogbo kalẹ̀ sórí ìṣàn omi. Olúwa ta ní ọ̀gọ́rẹ́ kò ní wà lọ́wọ́ tó ní òwe màtí àfọ̀n tí kò kí ọkàn sókè sásán tí kò sì búra ẹ̀tàn. Ẹ̀ bẹ́ẹ̀ ni, ẹ wo, ẹ jẹ́ kí n máa fi léyìí ká máa fi kíra wa káàbọ̀ sórí ètò tòní tá a pè ní Ọwọ́ Agbára Rẹ̀, eléyìí tí ìjọ wa Temple of Fire and Miracle Ministry, Takoti Jésù, bẹ́ẹ̀ ni tó ń ṣe agbátẹrù ètò náà, tí a fi kalẹ̀ sí nọ́mbà 21-23 ládùúgbò Ìlúyẹmí ní Yaba, l'Ondo City, Ondo State, Nàìjíríà, lábẹ́ ìpè bàbá wòlíì, lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ wọn tí Olúwa kó ìjọ ilé lọ́wọ́, ìyẹn Prophet James Àyànfẹ́ Ayọ̀délé, eléyìí tí gbogbo yín pè ní bàbá Ọwọ́ Agbára Rẹ̀. Ẹ má jẹ́ ń fọ̀rọ̀ rẹ̀ sọ̀rọ̀, ẹ má jẹ́ ń tàn yín. Bàbá tí wà ń kalẹ̀ gbágbágbá báyìí pẹ̀lú mi lọ́sàn-án tòní tó ní tó jẹ́ ọjọ́ ìsinmi ológo, bàbá tí wà ń kalẹ̀ yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ yìí, kó tó di pé a máa fi ojú wọn hàn, kó ti pé bàbá máa wọlé kí wa káàbọ̀ fún ti tòní. Èmi máa pé ẹni lóhùn mi ò jọ mí, ẹni jọ mí kò sì lóhùn mi. Ọ̀tọ̀ lójó, ọ̀tọ̀ lójó, ọ̀tọ̀ lójó. Ẹ má fi wọn wẹ́ra torí wọn ò jọra wọn. Ológundé Michael ló kọ́ mi tí gbogbo yín ń pè ní Mike Wonder. Ẹ máa kó kalẹ̀, ẹ sì kó òsínmi tòní. Ẹ jẹ́ kí n lọ kìlọ́hùn kí n máa gbé bàbá wọlé wọlé ká sì máa bẹ̀rẹ̀ tó yé lóyún àbá ń jìgàn. Ẹ kó kalẹ̀, ó yá, lókè lọ́hùn káwọn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, à ń padà bọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní bẹ nínú ìgbèkùn tí ó sì mọ ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ ti dé báyìí o. Jésù lọ̀nà àbáyọ.
Ọwọ́ agbára tó fi gbé Babalọ́lá ró. Ọwọ́ agbára tó fi dé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakùn ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Talẹ́ni náà tó ní òkú rẹ̀ ò ní kú jáde. Ẹ̀yin odidi agbára. Ẹ̀yin ẹ̀mí òkùnkùn. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Holy Ghost.
Máa bọ̀ wá sínú ìpàdé àdúrà tó ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday lọ́sọ̀ọ̀sẹ̀, tákòrí rẹ̀ jẹ́ Ọwọ́ Agbára Rẹ̀. Ṣèbí ọwọ́ agbára Ọlọ́run ló fi mú ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú Íjíbítì. Ìwọ náà wà nírìírí agbára ńlá yìí nínú ìpàdé àdúrà gbogbo ọjọ́ Wednesday tó ń wáyé láago 9 àárọ̀ sí 12 ọ̀sán nínú gbọ̀ngàn ìjọ Temple of Fire and Miracle Ministry tá a mọ̀ sí Takuti Jésù, tó wà ní 22/23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Oǹdó. Kí lóko ẹrú àbí ìgbèkùn tó wà? Ìgbèkùn àìrọ́mọbí ni àbí àìráláàánú? Ìgbèkùn àìsàn ni tàbí ti àlákàlà, àmúbọ̀ ni tàbí àìní? Jésù ṣetán láti mú ọ jáde o. Ìwọ náà máa bọ̀. Prophet James Àyànfẹ́ Ayọ̀délé ní alákòóso gbogbogbò. Ọlọ́run á sì lò wọ́n láti gbàdúrà fún ọ, ó sì gba ìtúsílẹ̀. Jésù ni Olúwa.
Ọlọ́run Prophet James Àyànfẹ́, Ọlọ́run Takú ti Jésù Ayọ̀délé o, fọwọ́ agbára gbé ayé mi sókè o, fọwọ́ agbára wá tún ayé mi ṣe o. Fọwọ́ agbára tó fi gbé Babalọ́lá ró.
Bàbá, fàgbára rẹ̀ hàn lórí ayé wa o. Bàbá, fàgbára rẹ̀ hàn lórílẹ̀‐èdè yìí o. Bàbá, fàgbára rẹ̀ hàn.
Arúgbó ọjọ́, bàbá fàgbára rẹ̀ hàn, nítorí pé kí gbogbo aráyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo, bàbá fàgbára rẹ̀ a nítorí pé kí gbogbo aráyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo, bàbá fàgbára rẹ̀ hàn. Ọba àwọn ọba, Ọlọ́run Ísírẹ́lì wa, alágbára láyé àti lọ́run, agbẹ́yìnga Ọlọ́run wa, adúpẹ́ fún ọjọ́ ìsinmi tòní. Adúpẹ́ lórí gbogbo àwọn olùgbé ètò yìí ní gbogbo ọjọ́ Sunday Sunday. Agbẹ́yìnga nítorí pé ń bẹ láàyè, bàbá, pẹ̀lú ọwọ́ agbára yín. Bàbá, ní ti ọ̀rọ̀ tòní, Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Ẹ̀mí Mímọ́ gba ìyìn wa.
Àmín.
Àtúndúpẹ́ pé ẹran wa, ẹ fún wa ní àǹfààní láti rán wa lọ sí gbogbo orílẹ̀-èdè àgbáyé láti sọ títóbi ohunkóhun, ohun gbogbo tí ẹ̀yin ọ̀run ní fún wa. Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Ẹ̀mí Mímọ́ gba gbogbo ògo.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Bàbá àti màmá tó ń wò mí ní ìrọ̀lẹ́ yìí, Ọlọ́run ló rán mi sí gbogbo ẹ̀dá alààyè. Ọlọ́run ló rán mi sí gbogbo àwọn olùgbé Nàìjíríà. Ọlọ́run ló rán mi sí gbogbo àwọn gómìnà. Ọlọ́run ló rán mi sí head of state, president wa. Ọlọ́run ló rán mi sí gbogbo commissioner. Bàbá rán mi sí gbogbo àwọn ministers. Àwọn rán mi sí gbogbo àwọn local government chairman. Ọlọ́run rán mi sí gbogbo àwọn political aspirants, gbogbo àwọn tó ń du ipò kan tàbí òmíràn. Àrán mi níṣẹ́ sí yín o. Olúwa ní kí n gbàdúrà fún gbogbo yín pátá, gbogbo àwọn tó wà níbi gíga. Olúwa rán mi sí gbogbo àwọn ọba. Olúwa rán mi sí gbogbo àwọn ìjòyè. Olúwa ní ká gbàdúrà. Olúwa ní ká gbóhùn àdúrà sí Nàìjíríà. Ohunkóhun tó ń bọ̀ wá ṣẹlẹ̀ tí Sátánì ti nípín tó ti kọ́ nípa Nàìjíríà pé ó ṣẹlẹ̀, a fẹ́ fi àdúrà dá gbogbo èdè wọn rú. A fẹ́ gbàdúrà lórí kí Ọlọ́run fúnra ara wọn kó ṣiṣẹ́ agbára nílẹ̀ Nàìjíríà. Lórúkọ Jésù Olùgbàlà, àánú Ọlọ́run, ìyanu Ọlọ́run á farahàn ní orílẹ̀-èdè.
Àmín.
Ìtàjẹ̀sílẹ̀ kò ní ṣẹlẹ̀ lórílẹ̀-èdè.
Àmín.
Lórúkọ Jésù, ikú ò ní ṣẹlẹ̀ lórílẹ̀-èdè.
Àmín.
Mo ní lórúkọ Jésù, ìbànújẹ́ kò ní ṣẹlẹ̀ lórílẹ̀-èdè.
Àmín.
Olúwa rán mi sí gbogbo ẹ̀dá alààyè tó ń gbé ní orílẹ̀-èdè tí a ń pè ní Nàìjíríà. Mo ń kà nínú ìwé Timothy kínní orí 2. Ẹjá wọn tí ẹsẹ̀ ìkíní sọ níbẹ̀. Yes.
Nítorí náà mo gbà yín níyànjú.
Máa gbọ́ o. Yes.
Ṣáájú ohun gbogbo.
Ṣáájú ohun gbogbo.
Pé kí ẹ máa bẹ̀bẹ̀.
Olúwa ní ká bẹ̀rẹ̀ sí ń bẹ̀bẹ̀.
Kí ẹ máa gbàdúrà.
Olúwa ní ká máa gbàdúrà.
Kí ẹ máa ṣìpẹ̀.
Olúwa ní ká máa ṣìpẹ̀.
Àti kí a máa dúpẹ́.
Olúwa sì ní ká máa dúpẹ́.
Nítorí gbogbo ènìyàn.
Gbogbo ẹ̀dá alààyè. Yes.
Fún àwọn ọba.
Olúwa ní ká gbàdúrà fún àwọn ọba.
Àti fún gbogbo àwọn tí ó wà ní ipò gíga.
Bàbá ní ká gbàdúrà gbogbo àwọn tó wà ní ipò gíga.
Kí a lè máa lo ààyè ní ìdákẹ́jẹ́.
Gbogbo ibi gbogbo tá a wà, Olúwa ní ká lo ààyè fún ìdákẹ́jẹ́.
Àti pẹ̀lẹ́ nínú gbogbo ìwà bí Ọlọ́run.
Gbogbo ìwà bí Ọlọ́run. Yes.
Àti ìwà àgbà.
Yes.
Nítorí èyí dára, ó sì ṣe ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run olùgbàlà wa.
Hallelujah.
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 Kí ló mú ká gbàdúrà fún ọba? Kí ló mú ká gbàdúrà fún gbogbo àwọn aláṣẹ? Kí ló mú ká gbàdúrà fún gbogbo àwọn ìjòyè? Kí ló ní ká gbàdúrà fún gbogbo àwọn tó wà níbi gíga, ibi aláṣẹ? Olúwa ló ní kí n kìlọ̀. Olúwa ló ní kí n gbàdúrà. Gbogbo màrúmú màrúmú tó ń bí lórílẹ̀‐èdè yìí, gbogbo ogun ìtàjẹ̀sílẹ̀ tó ń jẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, gbogbo ogun pálẹ́bí fàánibí, gbogbo ogun bandit lórílẹ̀‐èdè yìí, Olúwa ní kí n gbàdúrà. Gbogbo ọwọ́ tó lé, gbogbo ọwọ́ ìka ènìyàn, gbogbo àwọn òkùnkùn, Olúwa ló fẹ́ dojú ìjà kọ. Mi ìmọ̀ bóyá wà níbẹ̀ mọ̀mọ́, mo fẹ́ kó gbàdúrà yìí. Sọ fún Ọlọ́run pé Olúwa, ìbànújẹ́ má jò bá Nàìjíríà, wàhálà má jò bá Nàìjíríà, ìtàjẹ̀sílẹ̀ Olúwa dádúró Nàìjíríà, Olúwa gba gbogbo ògo ní Nàìjíríà. Ó yá, sọ́dàdúrà. Orúkọ Jésù, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ o, ó mà ti tó bẹ́ẹ̀. Olúwa, Olúwa, ẹ dádúró gbogbo ọwọ́ tó lè ṣẹ́. Olúwa dádúró, Olúwa dádúró, Olúwa dádúró, ẹ̀mí mímọ́ dádúró. Jésù Kristi Olúwa wa. Jésù Kristi Olúwa wa. Iṣẹ́ kan ló ní bàbá àti màmá. Olúwa pè gbogbo wa sí àjẹ ìrònúpìwàdà. Olúwa fẹ́ ká gbàdúrà. Olúwa ní ká gbàdúrà lórí gbogbo nǹkan tó gbogbo tí Sátánì ló ń fẹ́ gbé dìde lórílẹ̀‐èdè yìí láti dá ọwọ́ rẹ̀ dúró, láti pàṣẹ fún gbogbo ogunkógun lórí gbogbo ohunkóhun tó ń ṣẹlẹ̀.
Ọlọ́run ló fẹ́ gbàkóso Nàìjíríà. Olúwa rán mi sí ìlú yìí o, ó rán mi sí orílẹ̀-èdè yìí, ó rán mi sí ìpínlẹ̀ kọ̀ọ̀kan, ó rán mi sí àwọn gómìnà kọ̀ọ̀kan, ó rán mi sí àwọn kọmíṣánná kọ̀ọ̀kan, ó rán mi sí House of Assembly, ó rán mi sí House of Senate láti gbàdúrà. Àkókò àdúrà la wà ìsà. Ẹ̀já dìde, ẹ̀já gbàdúrà. Àdúrà mi ni pé lórúkọ Jésù Olùgbàlà, Nàìjíríà yìí kò ní bàjẹ́ lórúkọ Jésù. Mo ní kò ní bàjẹ́ lórúkọ Jésù. Nínú ìwé Númérì, ìwé Númérì, Numbers chapter 10 verse 9, ẹ já wo ohun tí bàbá ní ká ṣe níbẹ̀. Yes.
Bí ẹ̀yin bá lọ sí ogun.
Bí ẹ bá lọ sí ogun.
Ní ilẹ̀ yín, ń lọ pàdé àwọn ọ̀tá yín tí ní lára.
Tẹ́ lọ pàdé àwọn ọ̀tá yín tó ní yín lára.
Nígbà náà ni kí ẹ̀yin kí ó fún ìpè fún ìdágìrì.
Ee, Olúwa ní ká fún ìpè fún ìdágìrì.
A ó sì rántí yín níwájú Olúwa Ọlọ́run yín.
Olúwa lóun á rántí wa níwájú Olúwa Ọlọ́run wa.
A ó sì gbà yín lọ́wọ́ àwọn ọ̀tá yín.
Hallelujah.
Hallelujah.
Mi mọ̀ bóyá ń gbọ́ mi sà. Àsìkò àkótó, bàbá mi ní ká fún ìpè. Olúwa ní ká dìde, kó dìde lórí àkéte ibi tó sùn sí, kó dìde. Ẹjá gbàdúrà lórílẹ̀‐èdè yìí. A fẹ́ fún ìpè fún ìdágìrì, a fẹ́ fún ìpè fún ìdágìrì, kí ìdágìrì má bàa ṣẹlẹ̀, kí wàhálà má bàa ṣẹlẹ̀, kí làásìgbò má bàa ṣẹlẹ̀, kí Ọlọ́run lè gba gbogbo ògo. Mi mọ̀ bóyá ń gbọ́ mi lẹ́nìí. Tí wàhálà bá dé, màmá ò mà lè lọ sí ṣọ́ọ̀bù. Tí ogun bá dé, ò mà lè lọ sí ṣọ́ọ̀ṣì, ò mà lè lọ síbi kóhùn. Olúwa ní ká gbàdúrà. Tó náà a fẹ́ fún ìpè fún ìdágìrì. A fẹ́ gbàdúrà lórí ọ̀rọ̀ Nàìjíríà. A fẹ́ gbàdúrà lórí state kankan. A fẹ́ gbàdúrà lórí àwọn gómìnà kọ̀ọ̀kan. A fẹ́ gbàdúrà lórí olórí orílẹ̀-èdè yìí. A fẹ́ gbàdúrà kí Ọlọ́run Olódùmarè kó fàánú kó fi dáwọ́lé Nàìjíríà. Mi mọ̀ bóyá wà lórí àkéte àìsàn. Gbogbo wa lájọ gbàdúrà ìsà. Olúwa ní àdúrà olódodo iṣẹ́ agbára ni o, iṣẹ́ agbára ni o, iṣẹ́ agbára ni o. Orin tí mo kọ nígbà tá à ń wọlé yẹn pé kí bàbá ó fi agbára rẹ̀ hàn. Bàbá fagbára rẹ̀ hàn lórílẹ̀‐èdè yìí o, bàbá fagbára rẹ̀. Àfẹ́rí ọ bàbá o, bàbá, bàbá fagbára rẹ̀ hàn. Ó di dandan o, bàbá fagbára rẹ̀, nítorí pé kí gbogbo aráyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Bàbá fagbára rẹ̀ hàn. Olúwa ló kìlọ̀ fún wa, Olúwa pàṣẹ fún wa nínú ìwé Jeremiah chapter 33, Jeremiah chapter 33. Bàbá fún wa ní ohun ńlá kan. Bàbá ní ká ṣe nǹkan kan. Verse 3, kí ni Bíbélì sọ níbẹ̀? 33 verse 3.
Ké pè mí.
Ké pè mí.
Èmi ò sì dá ọ lóhùn.
Mi mọ̀ bóyá o ṣetán láti ká join wa láti gbóhùn ẹ̀bẹ̀ wa sókè. Ké pè mí, yes.
Èmi ò sì dá ọ lóhùn.
Màá dá ọ lóhùn.
Èmi ò sì fi ohun ńlá àti alágbára hàn ọ́ tí ìwọ kò mọ̀.
Tó ń tó mọ̀. Abájíjọ gbàdúrà, gbogbo ìrọ́kẹ̀kẹ̀, gbogbo wàhálà, gbogbo bandit níbí, bandit lọ́hùn, Ọlọ́run lóhùn á dìde, Ọlọ́run lóhùn á dá ogun ìdúró lórúkọ Jésù. Ogun ò ní jà wá.
Àmín.
Mo ní ìdágìrì kò ní rí wa mú.
Àmín.
Mo ní lórílẹ̀‐èdè yìí, Ọlọ́run á gba gbogbo ògo.
Àmín.
Lórúkọ Jésù, lórí ìdìbò 2023 tó ń bọ̀, mo lọ́lọ́run á gba gbogbo ògo.
Àmín.
Gbogbo wàhálà tó wù kó máa bọ̀, ẹ̀mí mọ́ Ọlọ́run á dá dúró.
Àmín.
Ẹ já wo ẹsẹ̀ ìka tó máa lọ. Ẹ já wo Isaiah chapter 51, Isaiah chapter 51, kí lẹ́sẹ̀ ìkẹfà, kí ló sọ níbẹ̀?
Ẹ gbé ojú yín sókè.
Gbọ́n tí Olúwa ní ká ṣe, gbé ojú rẹ sókè.
Sí àwọn ọ̀run.
Sí òkè ọ̀run.
Kí ẹ sì wo ayé.
Ẹ jẹ́ wo ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé.
Ní ìsàlẹ̀.
Ẹ jẹ́ wo ìsàlẹ̀.
Nítorí àwọn ọ̀run yóò fẹ́ lọ bí èéfín.
Gbogbo ohun tó rí á fẹ́ lọ bí èéfín, yes.
Ayé yóò sì di ògbó bí ẹ̀wù.
Ayé á di ògbó bí aṣọ tó gbó, bí ẹ̀wù tó gbó, yes.
Àwọn tí ń gbé inú rẹ̀ yóò sì kú bí mọ̀nàmọ́ná.
Gbogbo àwọn tó wà níbẹ̀, wọ́n á kú bí mọ̀nàmọ́ná, yes.
Ṣùgbọ́n ìgbàlà mi yóò wà títí láé.
Ṣùgbọ́n Hallelujah.
Hallelujah.
Mi mọ̀ bóyá o ti ní Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ìbànújẹ́, wàhálà, làásìgbò, ìdágìrì kò ní dé bá ọ.
Àmín.
Gbogbo ẹni tó ní Jésù Olùgbàlà, Olúwa lóun á gbé ọ níjà. Mo lólúwa lóun á gbé ọ níjà.
Àmín.
Mo lólúwa lóun á ṣamọ̀nà rẹ.
Àmín.
Nínú ẹsẹ̀ ìkẹfà yẹn, kí lẹsẹ̀ ẹsẹ̀ ìkejìlá, kí lẹsẹ̀ ìkejì, verse 12. Aha.
Èmi.
Èmi.
Àní èmi ni ẹni tí ń tù yín nínú.
Olúwa lóun ló ń tù ọ nínú, kò jẹ́ kí ìbànújẹ́ wọnú ilé rẹ, òun ló ń jà fún ọ, yes.
Ta ni ìwọ?
Táwa ní ìwọ, bàbá?
Tí ìwọ fi bẹ̀rù ènìyàn.
Tó fi ń bẹ̀rù ènìyàn.
Tí yóò kú.
Ènìyàn tí ó kú.
Àní ọmọ ènìyàn.
Ọmọ ènìyàn.
Tí a sì ké bí koríko.
Ọmọ ènìyàn ta kẹlulẹ̀ bí koríko, ṣé òun ló ń bẹ̀rù? Ẹ̀já pé Ọlọ́run Olódùmarè. Àsìkò ti tó. Nàìjíríà nílò rẹ, ó nílò àdúrà wa.
Torí náà, ìpàdé àdúrà ti ọjọ́ Wednesday, a fẹ́ gbàdúrà lórí àwọn ọba, a fẹ́ gbàdúrà lórí àwọn governors, a fẹ́ gbàdúrà lórí àwọn ministers, a fẹ́ gbàdúrà lórí àwọn House of Senate, House of Assembly, a fẹ́ gbàdúrà lórí president wa. A fẹ́ bẹ Ọlọ́run, Olúwa, gba gbogbogbò ní Nàìjíríà. Lórúkọ Jésù, ìbànújẹ́ kò ní kàn ní Nàìjíríà.
Àmín.
Àlàáfíà.
Ọlọ́run tó ṣe ohun tẹ́nìkan ò lè ṣe. Nà sókè, sọ pé Olúwa, ìwọ ni o. Nà sókè, sọ pé Olúwa, ìwọ ni o. Ìwọ ni ìbẹ̀rẹ̀ ọ̀tun ayé mi. Ìwọ ni ìbẹ̀rẹ̀ ọ̀tun nínú ayé mi. Ìwọ lọ̀sán ayé mi. Ìwọ lòru ayé mi. Ìwọ lòru ayé mi. Ìwọ ni ìbẹ̀rẹ̀ ayé mi. Gbogbo agbára tó ní mi ò ní gòkè. Mi ò rẹ́ni tó nà sókè, sọ pé agbára wo ló ní mi ò ní rí ṣe? Agbára wo ló ní mi ò ní rógo lò? Sọ pé ẹ̀mí mímọ́. Ó sọ̀rọ̀ dáadáa. Ó sọ̀rọ̀ yìí dáadáa. Ó sọ̀rọ̀ yìí dáadáa. Ẹ̀mí mímọ́. Màmá náà sókè. Sọ pé Olúwa lọ́wọ́ alágbára. Ọwọ́ rẹ̀ yìí. Ọwọ́ ẹ̀ ni mo ti rí. Ọwọ́ ẹ̀ ni mo ti rí báyìí. Máa gbọ́ ọwọ́ ẹ̀. Máa gbọ́ ọwọ́ ẹ̀. Máa sọ pé lára. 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 Fire of the Holy Ghost. Wọ́n tó sọ́wọ́ ẹ̀, èkuru ni mo rí lọ́wọ́ ẹ̀. Wọ́n ṣe wọ́n fi èkó sí. Alẹ́ ni. Who is this person? Talẹ́ nìyẹn? Talẹ́ nìyẹn? Talẹ́ nìyẹn? Talẹ́ nìyẹn? Talẹ́ nìyẹn? Talẹ́ nìyẹn? Holy Spirit. Máa gbọ́, máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Gbogbo èkuru ayé. Gbogbo òun lè tẹ́ kọ́mọdé yóò súnmọ́ àdúrà báyìí. Kí ló dé? N tí mo rí yóò dá. Máa gbọ́. Máa ní o ti gbèkú jẹ lọ́wọ́ ẹ̀kọ́ rẹ̀. Irú agbára ẹ̀kúrú yẹn ló wà lọ́wọ́ yìí. Báyìí, fà fún ilé omi yẹn. Jẹ́ kí pè náà lọ́wọ́ Olódùmarè. Gbogbo tí a lè ṣe sí ọmọ yìí lára. Láti fi àmì sí lára. Láti fi àmì ayé sí lára. Láti fi àmì ikú sí lára. Holy Ghost! Mo tú ẹ̀jẹ̀ Jésù sí lórí. Ẹ pariwo ẹ̀jẹ̀ Jésù. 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 Látòdì lọ, agbára ìmọ̀ kó tó ṣe. Agbára ìfàǹdì. Holy Spirit, Holy Spirit, Holy Spirit, Holy Spirit, Holy Spirit. Go, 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 go. That's for the last time. I deliver you now in the mighty name of Jesus. One, two, go. One, two, go. One, two, go. One, two, go. Out. Out. Your time is up. Your time is up. Your time is up. I destroy your crown. I destroy your crown. I destroy your ring. Your time is up. Leave this body now. Leave this body now and come back no more. One, let her enjoy her life. Let her enjoy the glory of God in her life.
Ọwọ́ agbára tó fi gbé Babalọ́lá ró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ Ọwọ́ Agbára Rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, StarTimes channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ agbára rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.
Ẹ tí ọmọ kí wa pé akáàbọ̀ padà. Ẹ rí i pé ọ̀rọ̀ tòní tún ṣe bẹ́ẹ̀, ẹ ó tún yọ bí ọjọ́, ó tún yọ bí ọjọ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ tí bàbá wòlíì rí tí bàbá mọ̀ kí yín pé ẹ máa kú wọn láti ẹ̀kan bàbá.
Ẹ ṣé o, olóòtú.
Ah, bàbá, kò mà ní sùn yín o.
Àmín Jésù Kristi.
Ah, bàbá, ọ̀rọ̀ tòní ẹ ó tún lágbára pọ̀ sá. Ẹ ìdágìrì, ìdágìrì, ìdágìrì. Ó dà bàbá, ẹ kó tó di pé ẹ fi ẹ̀rọ léwọ́ yín bọ́ọ̀tà, bàbá wòlíì, ó dà, asọ̀rọ̀ kan ní àná ní orí ẹ̀rọ rédíò tí àtijọ́ lọ wàásù lánàá. Bàbá wòlíì, bàbá, mo béèrè ìbéèrè kan, màá tún bí yín báyìí sá. Ìbéèrè náà rèé. Bàbá rẹ̀ tó sọ pé ó dà, ọ̀rọ̀ Nàìjíríà kò kàn mí o, ẹ máa ṣe lọ, ẹ máa jẹ́ lọ, mò ń wọ̀ ẹ̀yìn yín. Bàbá, irú òun tọ̀hún, irú èèyàn lálẹ́ fún tọ̀hún wísà.
Olóòtú.
Bàbá.
Ọ̀rọ̀ Nàìjíríà, tabarẹ́ni tó sọ pé kò kàn án, tabarẹ́ni sọ pé èmi kọ́ ni mo wà lókè, èmi kọ́ ni mo wà níbí, èmi kọ́ ni mo wà House of Assembly, House of Senate, mi ò wà ń bẹ̀, kò kàn mí. Ẹ sọ fún onítọ̀hún pé gbégbégbé, tó bá ń gbọ́ gbégbégbé, tí ẹnìyẹn ò bá bá wọn gbé, wọn á gbé sí ẹ̀gbẹ́ bẹ́ẹ̀ díẹ̀.
Ó parí.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Mo ti yan tí mo fẹ́ yọ tó 08034738793. Ẹgbẹ́ dáadáa, 08034738793, nọ́mbà bàbá wòlíì nu. Àwọn kan ti ní, àwọn kan sì tí ì ní. Fún àǹfààní ẹ̀ńtẹ́ tí ì ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí, ẹ̀kọ́ lẹ̀ báyìí: 08034738793. Bẹ́ẹ̀ ni, àkókò tó wàá tó báyìí gangan báyìí, fún àǹfààní wọn tí òun là kankan kọjá, fún àǹfààní ìwọ tí ìṣòro kan ń bá ayé rẹ fínra, fún àǹfààní ọ tó ṣe wípé ní ẹ̀rọ tẹ̀fẹ́ mọ̀ ń parọ́ ayé rẹ, àkókò náà rèé láti pe bàbá wòlíì báyìí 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 báyìí. Bàbá ti lè yọ̀ǹda fún ti tòní fúri nọ́mbà yìí: 08034738793. Bàbá, kó tó di pé a máa tẹ̀ sọ̀rọ̀ wájú, bàbá wòlíì, ìmọ̀ràn wo ni ẹ fẹ́ gba àwọn tí wọ́n wà lọ́wọ́lọ́wọ́ báyìí tí ó sì ṣe wípé ní wọ́n wà ní ìṣòro kan tàbí òmíì?
Olóòtú.
Bàbá.
Àmọ̀ràn ńlá kan ṣoṣo tí mo ní fún gbogbo àwọn tó ń wò mí, tó ń gbọ́ mi káàkiri gbogbo àgbáyé, ó ní pé àrùn mi sí ọ.
Torí ọ̀pá tẹ̀ máa wọ pé kò sí wòlíì mọ́, bàbá wòlíì. Bẹ́ẹ̀ ni.
Ẹni bá ní kò sí wòlíì, tí inú ilé rẹ̀ ti kú ni.
Ó parí.
Tó náà, arán mi sí ọ láti ràn ọ́ lọ́wọ́, láti fàdúrà jà fún ọ, láti gba ẹ̀tọ́ rẹ fún ẹ àti láti gbàdúrà. Ohunkóhun tó wù kó máa là kọjá, mo gbàgbọ́ pé àánú Ọlọ́run á gbé ọ dìde. Ogun yẹn ò dẹ̀ ní borí ẹ o. Jésù Kristi Olúwa wa.
Àmín. Ó dáa, òun lẹ ti gbọ́ ìwé wàrà lé ẹ. Bàbá wòlíì, ìpàdé àdúrà eléyìí tí a ṣe ní ọjọ́ àánú tí ń bọ̀ lọ́nà yìí, bàbá, wọ́n mọ̀ pé ó lágbára pọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀ èèyàn ń wọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn kan sì ń gbọ́ wa pé ká ṣe kíni, ká gbàdúrà fún Nàìjíríà, ká gbé kí wọ́n ṣe pé wọ́n á gbé sí ẹ̀yìn bẹ́ẹ̀dì wa. Bàbá, ọ̀sẹ̀ yìí, bó láti rìn, bó láti ṣe àlàkalẹ̀ ọ̀gán ní bẹ́ẹ̀ níwájú wa ká ṣe ìrìn àjò àdúrà náà?
Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fi hàn mí, Olúwa ní ká tọ́jú fúláàgì Nàìjíríà. Fúláàgì Nàìjíríà òun la fẹ́ fi gbàdúrà, green, white, green.
Ó parí.
Torí náà, kí ló fà á? Ohun ńlá ni sà. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣẹlẹ̀ tó dẹ̀ ń sá lókè òkun. Ọ̀pọ̀lọpọ̀ tí ń kẹ́rù báyìí, wọ́n ti ń bí ẹrù, wọ́n ti ń lọ. Oríṣiríṣi là ń gbọ́ káàkiri, ṣùgbọ́n àníbi rè. Ẹ jẹ́ bẹ̀ Ọlọ́run, gbogbo àwa ikọ̀ àtìríjú, gbogbo ẹ̀yin bàbá bàbá, gbogbo àwọn generals in the armies of God, àsìkò tó yẹ ká dúró nìyí o. Ẹ jẹ́ pé àjọ tó ní ìrònúpìwàdà, ẹ jẹ́ gba àdúrà lórúkọ Jésù Olùgbàlà. Ìdágìrì tó ń bọ̀, Ọlọ́run á dá dúró.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Tó ẹ̀yin ará ilé, 08034738793. Bí bá ti yọ̀ǹda bàbá wòlíì báyìí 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 báyìí, lè láǹfààní láti máa pè wọ́n, bá wọn sọ̀rọ̀ síwájú sí i. Bàbá, kó tó di pé a máa yọ̀ǹda yín sà, bàbá, kíní kan máa ṣe mí ń kàyéfì nípa ìpàdé àdúrà ọlọ́sọ̀ọ̀sẹ̀ yìí, ọwọ́ agbára rẹ̀ yìí. Ẹ̀mí Ọlọ́run á sì máa bá yín sọ̀rọ̀ ní gbogbo ìgbà, á sì máa fún yín ní àwọn ìtọ́ni, á sì máa fún yín ní àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan tẹ́ ẹ gbé. Bàbá, ẹ dákun, ẹ là ń lọ́yẹ̀ bò lẹ́ ti ń ṣe sà.
Olóòtú.
Bàbá wòlíì.
Ikọ̀ tí a gbé kalẹ̀, a gbé kalẹ̀ pẹ̀lú àwọn iṣẹ́ agbára. Ọlọ́run fúnra ara wọn ló máa ń darí o. Ìtọ́ni wá látọ̀dọ̀ Ọlọ́run, ìtọ́ni wá látọ̀dọ̀ Ọlọ́run. Ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Ẹ gbé Bíbélì, ẹ wò ó láti ìgbà májẹ̀mú láéláé títí di ìgbà májẹ̀mú tuntun. Ọlọ́run gbé àwọn wòlíì kalẹ̀. Mo ti ṣe ìwàásù lórí ọ̀rọ̀ yìí tó pọ̀ lọ́rẹ́pẹ́tẹ́, ipa wòlíì ní ayé.
Ní ayé.
Torí náà, ipa wòlíì ni pé gbogbo nǹkan tó bá ń bọ̀, bóyá bíbí rere ni, bóyá búburú ni, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, kí gbogbo ẹ kò rí báyìí.
Yóò ti rí.
Lórúkọ Jésù, ogun ò ní jà wá.
Àmín. Tọ́ ìwọ náà má dágunlá. Ọjọ́ Wednesday tó ń bọ̀ yìí ti ṣe ọjọ́ àánú láti darapọ̀ mọ́ ìpàdé àdúrà wa agbára rẹ̀ yìí nínú ìjọ wa Temple of Fire and Miracle Ministry Takoti Jésù lè tó wà ní nọ́mbà 21 23 ládùúgbò Olúyẹmí, ènìyàn balẹ̀, Ondo City, Ondo City, Nàìjíríà. Nọ́mbà bàbá wòlíì rèé, ẹ̀kọ́ lẹ̀ báyìí báyìí, ẹ̀ ti máa lé lójú amóhùnmáwòrán yín báyìí, 08034738793, nọ́mbà tí ẹ láǹfààní láti máa pè wọ́n sí. Ìwọ́n náà tí ẹ pè wọ́n lórí ohun tó ń là kọjá, tí ẹ pè bàbá wòlíì pé bàbá, nǹkan báyìí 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 ni ayé mi ń là kọjá, kó wá wò bẹ́ẹ̀ yóò ṣeé ṣe àbí ò ní ṣeé ṣe, kó tí a ó bẹ́ẹ̀ a ní solution àbí kò ní ní solution. Ìwọ́n tí ẹ gbìyànjú rẹ wò, gbìyànjú rẹ wò, bẹ́ẹ̀ ni gbìyànjú rẹ wò. Bàbá, ọjọ́ wa ti ń lọ. Ah, bàbá wòlíì, ẹ ǹjẹ́ tiẹ̀ ní tí kò tẹ́ fi bá wa sọ̀rọ̀ tó di pé a ti mọ̀ yọ̀ǹda yín bí àmàlà àbí wọ́n tẹ́ fi bá wa sọ̀rọ̀ tó di pé a máa yọ̀ǹda yín?
Ohun kan ṣoṣo tí a fi sí mi lọ́kàn láti sọ ò ní pé níbikíbi tó wà, nínú ilé ìjọsìn tó wà, má dagunlá o.
Ó parí.
Àkókò ìṣọ̀kan ọmọ Ọlọ́run ni o. Gbogbo wa gbọ́dọ̀ kóra wa jọ Ẹ ní ìṣọ̀kan láti lè gbàdúrà lórí Nàìjíríà.
Níṣọ̀kan.
Lórúkọ Jésù Olùgbàlà, Nàìjíríà ò ní bàjẹ́.
Àmín. Bàbá, ẹ tẹ̀sán wípé ní àwọn ẹlẹ́sìn àbáláyé pé ẹ ti ẹ̀ wò pé wọ́n ṣe titi wọn, ẹ pé àwọn ẹlẹ́sìn àbáláyé wọ́n ti wọ́n kóra wọn jọ, wọ́n gbàdúrà, wọ́n ṣe, wọ́n ṣe gbé, wọ́n ṣàwọ́. Bàbá, àsìkò rèé fún àwọn Kìrìsìtẹ́nì láti ti kóra wọn jọ gbàdúrà fún ilẹ̀ Nàìjíríà. Bàbá, ẹ jẹ́ máa relé, ẹ gbàdúrà fàkà máa lọ.
Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alágbára, a ò fẹ́ kí ìdágìrì ó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí. A fẹ́ kó dáwọ́ ogun kó kógun dúró. A fẹ́ kó dáwọ́ gbogbo àwọn ìtàjẹ̀sílẹ̀ dúró. Olúwa ṣe bẹ́ẹ̀.
Àmín.
Gbogbo olùgbọ́ tó ń gbọ́ mi, Ẹ̀mí Mímọ́ dáwọ́lé wọn.
Àmín.
Ẹ̀jẹ̀ rẹ ò ní ṣètùtù.
Àmín.
Mo láà nífẹ̀jẹ̀ rẹ ṣètùtù Nàìjíríà, à nífẹ̀jẹ̀ ọmọ rẹ ṣètùtù Nàìjíríà.
Àmín.
It is well.
Àmín.
In Jesus' mighty name we pray.
Amen, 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 in Jesus' name. Tó ọ̀jẹ̀ bó ti lóhùn oúnjẹ bí ni a máa fi àdàgbà ètò ní rọ̀ sí. Ẹ máa kí bàbá wòlíì báyìí bá torí àti yọ̀ǹda wọn fún tètò ní lórí ìṣòro tí à ń là kọjá kẹtì ẹ̀ pé wọ́n sórí nọ́mbà yìí, 08034738793. Tó ẹ jẹ́ máa relé. Ológundé Michael ló kọ́ ọ̀mọ tí gbogbo yín ń pè ní Mike Wonder. Àápàdé ńjọ́ mẹ́jọ. Àlàáfíà Olúwa kò kókó ní fàyè ẹ̀ wálẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà yìí adáàfin àti ìwọ.
Jésù.
Ìdágìrì ogun kò ní dá mi, kò sì ní dáwọ́, kò ní dá bí wọ́ kò tí yẹ tìlẹ́ Èdùmàrè. Ẹ kú kalẹ̀, ẹ kú sinmi òní. Àápàdé ayọ̀, ó dàbọ̀.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakùn ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ ọwọ́ agbára rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, StarTimes channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ agbára rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.